Bí wọ́n bá kí ọ nílọ̀ kó yá gbọ́. Àìgbọràn rẹ̀ ìparun lórí àmúwá. Èrè tí pàgídí onínú líle ènìyàn. Àìgbọràn rẹ̀ ṣó tán o àbí kò tán? Bí wọ́n bá kí ọ nílọ̀ kó yá gbọ́. Àìgbọràn rẹ̀ ìparun lórí àmúwá. Èrè tí pàgídí onínú líle ènìyàn. Àìgbọràn rẹ̀ ṣó tán o àbí kò tán?
Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ ohun tó Olúwa sọ fún mi. Ẹni bá gbàgbọ́ wòlíì ní orúkọ wòlíì yóò jèrè wòlíì. Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà máa pín sí mẹ́rin. Haúsá ọlọ́lọ́tọ̀, Ìgbò ọlọ́lọ́tọ̀, Yorùbá ọlọ́lọ́tọ̀, wọ́n máa jí orúkọ kan. Wọ́n àti ẹ̀ tí ìdárúkọ tẹ́ Ìgbò ọ̀jẹ̀ pàápàá. Yorùbá ò tiẹ̀ tí ìrònú débẹ̀ rárá. 89 ni mo ti gba mẹ́sẹ̀gì yẹn kí Middle Belt tó jáde wá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí Olúwa wá farahàn mí ní ọdún tó kọjá pé nǹkan báyìí ó ṣẹlẹ̀, mo ṣe fẹ́ tún jí sábà ìwọ Ọlọ́run. Olúwa ní tí mi ò bá gbé ìgbésẹ̀, òun ò wá gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ tí Olúwa gbé pẹ̀lú mi lẹ́yìn ẹ̀, ó lé. Ṣùgbọ́n torí pé ó fẹ́ kí n jẹ́ iṣẹ́ yìí ló fi dá ẹ̀mí mi sí. Òun ló jẹ́ n jáde o. Ẹ̀yin èèyàn mi, òun ló jẹ́ kí n jáde. Kò parí síbẹ̀ nìkan. Ní ìlú Amẹ́ríkà, Olúwa sọ fún mi pé ìdí tó fi jẹ́ kí wọ́n mọ̀ pé òun Ọlọ́run wà tí kòrónà fi pọ̀ ńbẹ̀, wọ́n gba géè láàyè. Nọ́mbà 2, wọ́n gbé ara wọn ga, wọ́n pe ara wọn ní alágbára lórí gbogbo àgbáyé. Olúwa wípé òun mọ̀ọ́mọ̀ fẹ́ fi rẹ̀ wọ́n sílẹ̀ torí pé wọ́n ti ṣẹ̀. Wọ́n jí ọmọ lójú Ọlọ́run. Wọ́n jí ọmọ tọ́lọ́run ṣàánú fún nítorí àánú táwọn náà máa ń ṣe. Ṣùgbọ́n wọ́n gbéraga. Òun á fẹ́ rẹ̀ wọ́n sílẹ̀. Òun fẹ́ ká mọ̀ pé òun ni alágbára lórí ilẹ̀ ayé. Pé ìdí nìyẹn tí tibẹ̀ yẹn fi pọ̀. Mo ní ọ̀dà náà Olúwa, mo gbọ́. Àwọn alákòóbá tó wá bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn ń kọ́. Bó tí wọ́n ti jẹ́. Olúwa ní kí n máa wòran wípé ní ọdún 2021 tí a fẹ́ lọ wọ̀ yẹn, àfi ká gbàdúrà dáadáa. Mo rí i wípé Ọlọ́run sọ fún mi pé ìyá aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ lọ yáwó nílùú kan tí ń pè Ṣáínà. Mo rí i pé wọ́n dá owó yẹn sí ipa mẹ́ta. Wọ́n kó ipa méjì lọ sí apá òkè ọya. Wọ́n fi apá kan péré wọ́n fi ilẹ̀ láti mọ ṣàkóso Nàìjíríà. Nígbà tí ẹ rí i pé ẹyọ kan tó kù fún wa tó fẹ́ tán, mo rí i pé nígbà náà ni ìjà yẹn dìde, mo sì rí tí ó pín. Ọlọ́run sọ fún yín, gbogbo gbèsè tẹ́ ẹ ti jẹ dé ìran kẹrin, Kẹfà, keje, Ọlọ́run sọ fún mi pé òun ò lọ́wọ́ sí o, torí pé ẹrù tálíkà ó ń bẹ́ lé yín, ẹ tún fẹ́ kí tálíkà tó mọ̀ sanwó yẹn padà ní ìran ìran lára ọmọdọ́mọdọ́mọ. Ẹ gbọ́, ìtí a bá rán ikọ̀ tí ikọ̀ ọ̀bá jẹ́, òun àtọlọ́run lẹ́lẹ́jọ́. Mo jẹ́ iṣẹ́ ọrùn mi mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì ń bẹ láyé tí Ọlọ́run lò tí ìbẹ̀rù àti ìpayò yẹ̀wò lè jáde. Ẹgbọ́n tí Olúwa wá sọ fún mi kí n tó bọ́ sórí abala míì. Olúwa wá mú mi lọ sínú ìwé Second Chronicle chapter 7 verse 14. Second Chronicle 7:14. Bí àwọn ènìyàn mi tá à ń pe orúkọ mi mọ́ bá rí ara wọn sílẹ̀, bí wọ́n bá wá ojú mi, tí wọ́n bá yí padà kúrò ní ọ̀nà búburú wọn, nígbà náà ni èmi ó gbọ́ láti ọ̀run wá, èmi ó sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì, èmi ó sì wo ilẹ̀ wọn sàn. Olúwa wí pé ká sun ẹkún sí òun Ọlọ́run ní orílẹ̀-èdè Nàìjíríà, ká wá àyè fún àdúrà kí kòrónà ó lè tán lẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà. Gbogbo tí ẹ ní ẹ rí, irọ́ ni irọ́, àdúrà ló kù. Torí mo rántí pé Olúwa sọ nígbà náà ní December 30/1, nínú ìbínú Olúwa rántí àánú. Àtọ̀dí 26 láti gbàdúrà yẹn títí di on the 1. Nígbà tó tún di February, Olúwa, kí ni topic program wa? Nínú ìbínú, Olúwa rántí àánú. Nígbà tó tún di March, Olúwa nínú ìbínú rántí àánú. Olúwa sọ kẹ́kẹ́ gbàdúrà dáadáa. Ohun tó bẹ̀rẹ̀ láti September 5, èyí gan ló lé mi síta títí di October ending. Ẹ jẹ́ gbàdúrà torí ìkún omi, torí ìkún omi yóò ti pọ̀ jù.